Òye ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápábẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwọ̀lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Falconet tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún ló ti perégedé fún ìpele tó kàn níbi ìdíje kòmẹ́sẹ̀ yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA World Cup ọdún tó ń bọ̀, èyí tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, FIFA World Cup Under 20, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mauritius fà sẹ́yìn láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Falconet. Ṣáájú lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Falconet. Ìgbésẹ̀ yìí ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF kéde lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X lálẹ́ àná ọjọ́bọ̀ Thursday pé ṣáájú nínú oṣù tó ń bọ̀ ni ó yẹ kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà wáyé tẹ́lẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Falconet àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mauritius. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Falconet ni wọ́n dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup tó wáyé kọjá. Ṣáájú ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mauritius ni wọ́n ti yanyan sí ìpele tó kàn níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ife ẹ̀yẹ àgbáyé World Cup lẹ́yìn tí agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Chad fà sẹ́yìn láti kojú wọn. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè méjì láti ilẹ̀ adúláwọ̀ ni wọn yóò máa lọ sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 20 World Cup tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ lórílẹ̀-èdè Colombia. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Pep Guardiola ló ti fi ìfẹ́ hàn sí ìṣọwọ́ gbígbá bọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen Victor Boniface, torí wọ́n ní bó ṣe ń gbá bọ́ọ̀lù yìí ni àwọn gbádùn rẹ̀ púpọ̀. Eléyìí ló mú wọn kí wọ́n máa gbèrò láti ṣe ètò owó rọ̀gbọ̀rọ̀gbù láti gbé agbábọ́ọ̀lù náà wọlé ní sáà tó ń bọ̀. Victor Boniface, ẹni tó ti gbá góòlù 8 wọlé àti ìrànlọ́wọ́ fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá nínú gbogbo ìdíje tí wọ́n ti kópa. Ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ojú ẹ̀gbẹ́ kan hàn agbábọ́ọ̀lù náà nítorí òun náà ló jẹ́ agbábọ́ọ̀lù kan gbòógì lórílẹ̀‐èdè Germany. Ṣùgbọ́n ìròyìn sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló ti ń tẹpá mọ́ ìgbésẹ̀ wọn láti gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé láti rí pé àwọn gbé agbábọ́ọ̀lù náà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọdún tó ń bọ̀. Àdéhùn Boniface nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ni yóò máa tẹnubọ epo ní ọdún 2028 pẹ̀lú ìwòye láti gba owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lórí rẹ̀ tí ó bá tẹ̀síwájú láti máa ṣe dáadáa bí ó ti ń ṣe bọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àti fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Agbábọ́ọ̀lù fún ikọ̀ Barcelona ní ìgbà kan rí Samuel Eto'o ni wọ́n ti fi ẹ̀sùn kàn pé ó lọ́wọ́ sí ìwà àṣemáṣe nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ kan níbàámu bó ṣe wá gbogbo ọ̀nà láti mú ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Cameroon Victoria United pèrègede sínú ìdíje àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè náà. Ọ̀rọ̀ àkọọ́lẹ̀ tí wọ́n fi hàn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láàrin Eto'o àti àwọn ènìyàn kan níbi tí Samuel Eto'o ti ń ṣe ìlérí fún wọn pé ọ̀nà tún wà tí òun yóò gbé ọ̀rọ̀ náà gbà láti fún ikọ̀ agbábọ́ọ̀lù Victoria United ní àmì 3 lọ́fẹ̀ẹ́ láì fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù níbàámu láti sún wọn sókè lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè náà. Bí ẹ kò bá gbàgbé, Samuel Eto'o ló ti jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ló ti wá tako gbogbo ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn wípé òun kò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ àti pé òun sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé òun ti ṣe gbogbo ohun tó yẹ kí òun ṣe láti mú àdínkù bá gbogbo àwọn àṣìṣe adarí ayò lórí pápá. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ti fi léde lórí ọ̀rọ̀ náà láti fi hàn pé àwọn ti gbé ìgbésẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà pẹ̀lú àkọsílẹ̀ tí wọ́n pè ní ṣíṣí agbára lò àti ìwà àjẹbánu.
Akọ́nimọ̀ọ́gbá àti agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Zinedine Zidane, ló ti kọ àǹfààní iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá láti rọ́pò Marcelino nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille, níbàámu bí ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣe gbé àǹfààní náà sí iwájú Zinedine Zidane kó tó sọ ìpàkọ́ sí wọn lẹ́yìn tí ipò akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ti ṣòfò bẹ̀rẹ̀ láti oṣù yìí. Bí ẹ kò bá gbàgbé pé láti ọjọ́ pẹ́ ní ikọ̀ agbábọ́ọ̀lù PSG láti inú ìdíje French Ligue 1 tí ń ṣẹwọ́ sí Zinedine Zidane láti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn, ṣùgbọ́n ó kọtí ikú sí wọn pé kí wọ́n máa gbé iṣẹ́ wọn lọ. Zinedine Zidane ló ti fi iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá sílẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ lẹ́yìn tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́dún 2021, lẹ́yìn tó ṣe àṣeyọrí tó pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù àti akọ́nimọ̀ọ́gbá, níbi tó ti léwájú fún wọn láti gba ife ẹ̀yẹ UEFA Champions League mẹ́ta, ife ẹ̀yẹ ìdíje líìgì La Liga méjì, FIFA Club World Cup méjì àti ife ẹ̀yẹ UEFA Super Cup méjì. Zinedine Zidane, ẹni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè France, ní àjọ FIFA fún ní àmì ẹ̀yẹ akọ́nimọ̀ọ́gbá tó dára jù, FIFA's Best Coach of the Year, fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbàámu àwọn àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ nínú ìdíje líìgì La Liga lórílẹ̀-èdè Spain ní sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lórílẹ̀‐èdè Italy ló ti dá sí ọ̀rọ̀ bí aáwọ̀ tó wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù náà àti agbábọ́ọ̀lù ọwọ́ iwájú ẹni tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Victor Osimhen, níbàámu fọ́nrán yẹ̀yẹ́ kan tí wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára TikTok. Ní báyìí, wọ́n ti fi àtẹ̀jáde léde láti ẹnu agbẹnusọ wọn Calcio Napoli pé àwọn kò ní lọ́kàn láti bí agbábọ́ọ̀lù Victor Osimhen nínú pẹ̀lú ìgbésẹ̀ náà tí wọ́n gbé ṣáájú. Calcio Napoli ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ náà pé àwọn kò lè fi ojú olóore wọn, ìyẹn Victor Osimhen, gúngi, àti pé bí àpótí wúrà ní agbábọ́ọ̀lù náà jẹ́ fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bákan náà lọ ní ẹ̀rọ ayélujára TikTok ni àwọn ń ṣe àmúlò rẹ̀ láti fi èròǹgbà wọn hàn nípa èdè tí àwọn gbọ́, torí náà àwọn kò lè jẹ ojú agbábọ́ọ̀lù Victor Osimhen nípa ṣíṣe yẹ̀yẹ́ agbábọ́ọ̀lù náà lórí ẹ̀rọ ayélujára TikTok. Bákan náà ni wọ́n tọrọ àforíjì fún ìpalára tí ìgbésẹ̀ náà ti mú wá sí agbo eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, èyí tó ti mú ariwo dání. Ìṣẹ̀lẹ̀ fọ́nrán yẹ̀yẹ́ yìí ló ti mú kí agbábọ́ọ̀lù Victor Osimhen lọ pa gbogbo fọ́nrán àti àwòrán tí ó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli rẹ̀ lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀, nígbàtí aṣojú rẹ̀ Roberto Calenda dúnkokò pé àwọn yóò fi ìlànà òfin tọ ọ̀rọ̀ náà. Láti ìgbà náà ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí Victor Osimhen gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lórí ìṣẹ̀lẹ̀ fọ́nrán yẹ̀yẹ́ náà. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù Victor Osimhen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese èyí tí ó wáyé láàrin ọ̀sẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó parí sí àmì ayò 4-1. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wọ̀ lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ́yín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan nǹkan ń ṣe wá. Àsìkò ọlá Jímọ̀ òní